Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni tí kò bí àbímọ yẹ. That's Lọ́lá Oníṣọlá. I love because they are the future. Ọlá Oníṣọlá. I love children because they are the future. Àwọn aláṣẹ Rẹ́mọ́ Hotel máa gbọ́rọ̀ lẹ́nu mi gẹ́gẹ́. Àwọn àtúbáyé kó bàrèdè dásì kí kú má pa ẹlẹ́wìrìwì. Dásì ó ní I love my children because they are the future. I love children because they are the future. That's a shame you love your children because they are your future. That's it. I love children because they are the future. Wọ́n ní bàbá sọ́sẹ̀sẹ̀ níbi tí ìyẹn ló ní tèmi, níbi tí ìyẹn ìwọ. Àwọn oníyìí kan sí mi níbi tí. Níbi tí ṣé you love your children because. Torí Adéníyì. To you, Lord. Ẹ wo Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà Bọ̀bọ̀ ló sanwó mi. Àwọn tàbújá connection mi o. Sẹ́lẹ̀s bèbí, Sẹ́lẹ̀s mo rí ẹni gbẹ̀yẹn. Ó sanwó adé ní ìjọsìn. Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà, àwọn tàbújá connection mi. Báńkì bẹ́ẹ̀ wà jí lónìí tèmi. Ọláìdé lóní tèmi bèbí. Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà yóò fẹ́ lóní tèmi. Ó ní pé to you, Lord. Sẹ́yìn bèbí. Àwọn bẹ́wà tí àwọn Ọláìdé. Adoration forevermore. Hey, to you, Lord Honorable. Ibi tí Bẹ́wà tí bèbí ṣó ń bá mi náà. Àwọn Ọládélé ní tèmi. Ẹ wo mẹ́wàá bèbí lóní tèmi jọ. Ẹwà tí of Lagos mi ni. Yeye kọ́bí ọba wa pa lérewérewe ṣàmì. Bẹ́wà tí of Lagos. Àwọn sẹ́mi àpèbí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹni àpètè gbèrò ká sanwó ẹ̀dẹ̀lẹ̀. Àwọn ọ̀tọ̀ láìdé lẹ́bí lẹ́bí tẹ̀lé o. Yeye bàbí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn mímí tí ló ní tèmi láyò fẹ́. Bọ́lábọ́lá máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ọ̀nàrẹ́bù Gbẹ̀ngà àwọn tàbújá connection mi o. Bọ́lá mímí tí òrékè lẹ́wà. Bẹ́wà Lagos máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn sẹ́mi àbẹ̀bí ọlọ́pàá rẹwà.
Ìtàkùn tó ní kéyìn. Màmí fún Gẹ̀ẹ́sì máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwòye wá dé o, ẹ̀wòye wá dé o. Àwọ̀ àjíṣe fín ní mi tá a wà. Yéwándé mi bébí mo ti rí. Ìwọ gan lóore kélé wà tán wí. Ẹ̀wà wòye Yéwándé o. Yéwándé o. Ìwọ lóore kéréke lẹ́wà o. Yéwándé bàbá máa bá ẹ̀rẹ̀ wéré o. Àwọn táwà lọ. Máa tọ́jú ráàmọ́ta láì. Aya mi olólùfẹ́ mi ti débí. Aya yọ mi máa gbọ̀rọ̀ mi olórí láyé. Ọba máa pa ní èwe rẹ̀. Ló bá tilẹ̀kùn mọ́ wọn. Ó fi kọ́kọ́rọ́ pamọ́. Adékẹ́bí òrèké lẹ́wà lọ́mọdé. Aya yọ mi máa gbọ̀rọ̀ mi olórí láyé. Ìní mi làlá làlá. Làlá ò tó jọ mẹ́ta. Ó tilẹ̀kùn mọ́ wọn. Adékẹ́bí iye lórí tìjíré wọlé. Ìyá ọba ń sanwó mi kùtì. Ọba bá pèrè wèrè wè fún ìdí ọ̀làdàbọ̀. Bóyá làlá o, làlá o, fún ìdílé ọ̀làdàbọ̀. Ire wọlé súnmọ́ mi sí tòsí. Ire súnmọ́ mi sí tòsí bí. Ẹ wá wo làlá o. Ire wọlé sí dádọ̀ mi òrèké lẹ́wà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.